Hello, ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ kálẹ́ o, ní gbogbo ibi tẹ́ bá ti ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo yín pátápátá ní gbogbo ibi tẹ́ bá ti wò mí. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, àwa ò kí ń pe ajá lọ́bọ̀, a kì í pe dúdú ní funfun. Òun ló fà á eléyìí tá a tún gbé wáyé o. Nígbà tá à ń sọ fẹ́ èèyàn pé Nàìjíríà máa laná, Nàìjíríà máa bad, ẹni rọ́ ni. Another powerful message, powerful message látẹnu àwọn tó èdè mọ̀ wípé tí wọ́n bá ti sọ báyìí, tí Ọlọ́run bá ṣe fi wọ̀ wọ́n lọ́ṣẹ̀ máa sọ, wọn ò dẹ̀ sọ́rí ká má bà bẹ́ẹ̀. Ìdí nìyẹn, ẹ mọ̀ pé Lady K lórí ìkànnì tèmi, èmi ò fọ́ fún wòlíì, mi ò fọ́ fún pásítọ̀, mi ò fọ́ fún àfà, ṣùgbọ́n ohun tó bá ti jọ owú lèmi máa fi wé owú, ohun tó bá ti ṣe òtítọ́, nítorí mi ò wá láti wá ṣe ẹnikẹ́ni lọ́nà bí kò ṣe láti wá tọ́ wa sọ́nà. Nítorí ìdí èyí, ohun tó bá ti jọ mọ́ òtítọ́, òun ni Lady K máa ń gbé dání tí mo máa ń gbé wá sórí ìkànnì yìí. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ tún wá gbọ́ message tó lágbára. Mo ti sọ fún wa láti last year wípé 2025 ó máa dirty gan o, 2025 ó máa lágbára gan ní location 9 o, 2025 lálà máa lù kútùpù áwu. Ẹ wá jẹ́ kí gbogbo wa pátápátá kájọ gbọ́ eléyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ wípé ẹni tó bá ní etí ni kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ. Ẹ gbọ́, ẹni tó bá ní etí ni kó gbọ́ ohun tí ẹ̀mí ó sọ fún ìjọ. Bíbélì sì ní níbi tí kò sí wòlíì, ó láwọn tó wà níbẹ̀ wọ́n ṣègbè, wọ́n wà nínú òkùnkùn, nítorí wọn ò ní rẹ́ni tọ́ wọn sọ́nà, wọn ò ní rẹ́ni là wọ́n lójú, wọn ò ní rẹ́ni sọ àsọtẹ́lẹ̀ fún wọn wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀, kẹ́ lè tètè wá solution sí kó bá máa ṣẹlẹ̀. Wọn ò ní rẹ́ni sọ fún wọn wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀ o, kó lè tètè wá solution sí. Kò sí nǹkan náà láyé tí ò ní solution. Kò sí ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ tí apá Ọlọ́run ò ká. Kò sí ohun tó lè fẹ́ ṣẹlẹ̀ tí kò ní ìyànjú. Now, mi ò ní fẹ́ kí fídíò yìí gùn jù, ṣùgbọ́n mo fi Ọlọ́run Olódùmarè, mo fi bẹ gbogbo ìyá yìí, bàbá tẹ̀ wò mí. This message is very very powerful, is very very what, very very powerful. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share. Bí ẹ bá ṣe ń gbọ́, ẹ jẹ́ kí gbogbo ènìyàn, gbogbo àwọn àyànfẹ́ Ọlọ́run, gbogbo àwọn ọmọ kan ilẹ̀ káàárọ̀ ojíire, ẹ jẹ́ kí wọ́n gbọ́ eléyìí. Actually, message tó gùn gan ni, but mo fẹ́ kó a lọ síbi tó ṣe kókó níbẹ̀.
Message gbogbo àwọn, ẹ bá mi pín message fún gbogbo àwọn àyànfẹ́.
Tó yá, ẹ jẹ́ ká máa gbọ́ láti bí báyìí.
Nínú ohùn Olúwa.
Ẹ jẹ́ máa gbọ́ láti bí.
Ìran mi. Mo rí gas lọ́wọ́ President Trump. Ìran ni, Ọlọ́run ò sọ pé kí n sọ o, bọ̀ mo sọ kí gbogbo ayé ló gbàdúrà sí. Ọlọ́run fi hàn mí ni. Mo rí gas lọ́wọ́ rẹ̀, gas yẹn gbiná, ó gbiná, iná yẹn lọ, ó dẹ̀ bo òun fún ara ẹ̀ náà. Ẹni tó ní ayé àtọ̀run sọ fún mi pé Trump máa dá wàhálà kalẹ̀ nínú ìjọba rẹ̀ kó tó parí.
Ṣé kò ti máa dálẹ̀ báyìí?
Ó dẹ̀ máa affect gbogbo àgbáyé. At the end, wàhálà yẹn gan-an ni ó bàjọba rẹ̀ ìjẹ́ ó gan ni wàhálà yẹn yóò wá affect jù.
Ó ti ń ṣẹlẹ̀ o.
Kò ní jẹ́ gbogbo àgbáyé.
Ó ti ń ṣẹlẹ̀ o.
Ẹ kọ ìran yìí lẹ̀ kí a gbàdúrà wá tá a bá súnmọ́ wọn. Mo rí ìran yìí, Ọlọ́run ò ní kí n sọ o, but a fi hàn mí ká lè gbàdúrà. Number two, mo rí bàbá wa, Ààrẹ Bọ́lá Tinubu, ìkùkù bò ó, ó bẹ̀rẹ̀ sí sáré nínú ìkùkù gbógbódógbódógbódò. Olúwa, kí ló dé? Ọba àwọn bá sọ fún mi pé ìdààmú ìjọba rẹ̀ gẹ́gẹ́ fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Ìtàn pè ní ìdààmú nínú ìjọba rẹ̀ yóò bẹ̀rẹ̀ láìpẹ́ yìí o, pé kì í ṣe kúkú ni mo rí o. Kí a gbàdúrà, kó o náà gbàdúrà, kí gbogbo àwọn tó bá fẹ́ ọmọ ẹni bá ọmọ ẹni lọmọ ẹni ṣe, ká gbàdúrà o. Mo ti sọ sẹ́yìn tẹ́lẹ̀ wípé ìjọba rẹ̀, mi ò rí nǹkan.
Kankan tó mú wá balẹ̀ Yorùbá látọdún 3 4 sẹ́yìn kó tó wọlé. Àti ìdúpẹ́ pé ọdún 2 ti lọ báyìí, ilẹ̀ Yorùbá ò tí ì lè tọ́ka pé nǹkan báyìí la achieve.
A àṣìfọwọ́ gbogbo epo àti rice.
Ẹ gbà o, ẹ tún lọ wo wájú o. Ètí mo sọ àsọtẹ́lẹ̀ lélẹ́yìí o. Number two, àsọtẹ́lẹ̀ tí Olúwa àwọn ọmọ ogun fi hàn mí, mo rí òjò ń rọ̀, òjò ń rọ̀ kò dá, òjò ń rọ̀ kò dá, kò sẹ́ni kankan tó lè jáde, ẹnì kankan ò lè jáde nínú òjò yẹn. Ọni tó ní ayé àtọ̀run sọ fún mi pé ká gbàdúrà, ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tí àwọn ènìyàn ò ní lè jáde lọ́dún yìí o, tó máa há àwọn èèyàn mọ́nú lé. Ẹni tó láyé àtọ̀run sọ fún mi pé kì í sóòjò, wàhálà ni o. Nàìjíríà, lẹ́yìn àwọn 40 ọjọ́ mi, iṣẹ́ Olúwa mọ̀ jẹ́ yìí o. Àfihàn mi ni kí gbogbo àlejò gbàdúrà o, kọlọ́run gbé ibi fò. Ìyẹn èkejì. Mo sọ nípa ti Trump. Ẹ̀kẹrin tí mo fẹ́ sọ, ẹni tó ní ayé àtọ̀run sọ wípé ọdún yìí, kí n remind wa gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run pé ọdún ẹ̀sìn ni o.
Ṣé ẹ gbọ́?
Àkókò ẹ̀sìn ni o. Àfi tí gbogbo wa bá padà sínú Ọlọ́run, tá a ronú pìwàdà, tí a darí àwọn èèyàn sí ọ̀run o. Ọdún ẹ̀sìn ni o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi o, mi ò gbọ́dọ̀ bá wọn ṣe o. Ní ìtẹ̀síwájú, àwọn ọmọ Ọlọ́run kan nípa àwọn tó ti gòkè tán tó ń wá sílẹ̀, iṣẹ́ tó Olúwa ní ká fi owó yẹn ṣe fún oṣù 3, gbogbo yín lẹ sọ bá mi sọ ká fi ṣe ni mo fẹ́ sọ èyí tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo ènìyàn ká bá mi kọ́ọ̀tì kí n ká fi ránṣẹ́ sáwọn ọmọ Ọlọ́run. Nọ́mbà mi 08238030562 ni. Orúkọ mi ò yí padà, iṣẹ́ ìnásí Olúwa gbé mi dìde. Gbogbo àwọn ọmọ Ọlọ́run, message ẹ bá mi fi ránṣẹ́.
A ti ń pè, ẹ máa bá wa pè, ẹ máa bá wa ṣí ẹ̀.
Nípa àwọn tó ti gòkè tí wọ́n tó wá ní ìrírí ìsàlẹ̀ tá ti lówó tó sí mọ́. Olúwa àwọn ọmọ ogun ní kí ẹ fi owó gbàdúrà bíi denomination mẹ́ta, kẹ́ ẹ fi gbàdúrà ọjọ́ 3 nínú oṣù 3. Owó yẹn, ẹ ṣe èfò ẹ̀ s'account yín. From account ẹ wá bless àwọn ọmọ aláìní àbí opó àbí àwọn aláìnírètí bí Ọlọ́run bá ṣe darí yín. Lẹ́yìn yẹn, kẹ́ wá yan, kẹ́ bèrè fún àánú. That is all. Number three, ẹ síwájú sí, ẹni tó láyé àtọ̀run ní kí àwọn abiyamọ ká yan ọjọ́ 3 ká fi gbàdúrà pé Olúwa, má jẹ́ n sìnkú ọmọ, má jẹ́ n sun sí èso mi lọ́dún yìí. Àwọn ohun ọ̀run fún ẹ̀yin ọmọ Ọlọ́run nìyẹn. Ìpè àkíyèsí leléyìí. Number one, nínú àdúrà mi, ọba àwọn ọba ó tú àṣírí kan fún mi wípé Ṣèyí Mákindé ó ṣèjọba ọdún 4 àkọ́kọ́, ìyá rẹ̀ kú nígbà tó kún ọdún 2. Ó tún bẹ̀rẹ̀ ìjọba ọdún 4 èkejì, ẹ̀gbọ́n rẹ̀ tó kú nígbà tó pọ́dún 2. Olúwa bí mi lè pé Násù, kí ni mo rí sí? Mo ní mi ò rí nǹkan kan sí. Ẹ tó ní ayé àtọ̀run sọ fún mi pé mo sọ fún ọ wípé Mákindé ti kúrò ní abẹ́ orí ọ̀fẹ́
Ṣe gbọ́?
tí mo fi gbé pé ìgbẹ̀yìn ẹ̀ dẹ̀ máa léwu fún gbogbo ilẹ̀ Yorùbá fún ìjọba Ọ̀yọ́ State.
Ẹ jẹ́ bá wa ṣí ẹ̀.
Ẹ lọ kọ́
Ẹ̀sán ké.
Ẹ lọ kọ́ lẹ̀. Tó bá sì dáa báyìí, kí gbogbo àwọn èèyàn ká máa gbàdúrà sí i. Ó dẹ̀ lè ní àbísọ̀ pé òun fẹ́ ṣe president àbí deputy president. Olúwa ní kí n gbàgbé ẹ̀kọ́ sọ́nà bẹ́ẹ̀. Ní ìwà mà ní ọjọ́ ọ̀la, ṣùgbọ́n ní sísìn tó lọ, ẹ ti close, ẹ kọ́lẹ̀. Àwọn wọn ní wòlíì o láti sọ ìyẹn ti Ní eléyìí kì í ṣe àsọtẹ́lẹ̀ o, mo kà fẹ́ sọ fún wa. Eléyìí ìpè àkíyèsí ni.
It took me 10 years to learn this, but I'll teach you in 5 minutes.
Ẹ bá wa ṣe ètò, ẹ̀yin onípolówó, ẹgbẹ́ polówó lọ.
Àwọn mo sọ ní ọdún kejì bọ́dún kẹta pé mo rí àwọn ọba lọ sí Aso Rock, bàtà jáde, wọn ò lásọ lára. Òjò pa wọn. Olúwa sọ fún mi pé gbogbo ìpàdé táwọn ọba ilẹ̀ Yorùbá lọ bá wa àwọn aláwùsá Haúsá ṣe àbí ìjọba Tinubu ṣe l'Àbújá, wípé ẹ̀sìn ni wọ́n bá bọ̀ bẹ̀ ẹ lọ kọ́
Ṣẹ́gbọ́n, ẹ má gbàgbé pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ lọ sábùjá o.
Eléyìí tí fún tọba oníwò lábẹ́ bó ti wọ́n rí, oníwò ò lè parí ìjọba rẹ̀ o. Ẹ lọ wò ó, ìkan nínú ọba tí ó ṣẹ̀sí kò lórí ìjọba ni. Ẹ lọ wò ó.
Lọ́lúwo.
And eléyìí mo pe àkíyèsí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí wọ́n sọ wípé ọba kan rìn òhò, ó ṣépè. Mo fẹ́ bi gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run léèrè kí n tó sọ àṣìṣe méjì tí Tinubu ṣe. Ṣé ọba tó ṣépè fún àgbàlagbà ló ní ẹ̀bí ni, àbí àwọn gómìnà olórí burúkú, ọmọ àlè gómìnà ilẹ̀ Yorùbá tí wọ́n kó wèrè tí wọ́n kó sórí ọba? Ẹ wo èyí tí Adeleke ṣe ní Ẹ̀sà Òkè nílé ní ìsìnbá tí wọ́n dádé píìkì aṣiwèrè láti máa jọba ìlú. Ìgbà tó dé káwọn fúnra náà wèrè náà. Ẹ kìlọ̀ fáwọn gómìnà wa ní ìsìnbá, wọn lọ ń gbé business partner wọn wá nílò òyìnbó. Kò sẹ́ni lè jọba Nàìjíríà mọ́ báyìí. Ó wá dì lóyìnbó náà ti mú ọba wá jẹ. Ẹ kìlọ̀ fáwọn gómìnà wa, ọ̀tá ayé wọn ìbà fẹ́ bàjẹ́, tá a bá fẹ́ ṣòfò dànù. Ẹ kìlọ̀ fún wọn o, ká má balẹ̀ Yorùbá jẹ́ o, torí ọdún 8 o, káyé balẹ̀ yìí jẹ́ o. Tí àwọn gómìnà nìyẹn. Ẹ kìlọ̀ fún wọn o. Ẹ má dẹ̀ gbàgbé pé mo sọ wípé ẹ má gbàgbé léyìí, Tinubu ààrẹ yìí, òun náà wàhálà impeachment ń bọ̀ lórí rẹ̀ o. Ẹ lọ kọ́ lẹ o, wàhálà impeachment ń bọ̀ lórí Sanwó-Olú o. Ìdààmú èbó bí ìmàkókò ẹ o, ṣùgbọ́n ẹ lọ kọ́ lẹ, wàhálà ń bọ̀ lọ́rùn ẹ̀. Kẹ́ ẹ gbàdúrà o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Násùrù iṣẹ́ lórúkọ mi o, kò yí padà o. Mo fẹ́ sọ àṣìṣe méjì tí ààrẹ Tinubu ṣe kí n tó parí. Number one, àṣìṣe tí Tinubu ṣe, ó fi Èkó pe Nàìjíríà. Ó fẹ́ rule Èkó, ó fẹ́ rule Nàìjíríà bó ṣe rule Èkó. Èkó tẹ̀dẹ̀ rí yẹn kẹ̀, Èkó, owó ni ará Èkó ń wá, wọn ẹ̀ ní ìlọ́jọ́ ọ̀la. Ará Èkó torí owó ń ta ọjọ́ ọ̀la ni. Ẹ̀dẹ̀ rí Èkó òdẹ̀ nílùú. Èèyàn mẹ́rin, gẹ́gẹ́ bí tí bàbá mi sọ fún mi, ló lè kó: Ìwórì, Àwórì, Ẹ̀pẹ́, Ìkòròdú, Bàdágìrì. Àwọn tó lè kó tí bàbá mi pìtàn fún mi, tí àwọn bàbá mi pìtàn fún mi. Owó lolúkúlùkù wá lè kó. Owó yẹn ló rò pé bóun ṣe pé owó fún gbogbo ará Èkó, àwọn ọba tí Èkó wà ní ìgbèkùn táyé wọn bàjẹ́, káwọn olórí Èkó táwa ta ọjọ́ ọ̀la táǹtà ìran yẹn, òun ló rò pé òun fẹ́ fi rule Nàìjíríà. Àwọn Haúsá, àwọn èdè olóró owó, ipò àtagbára níjọba tiwọn, ipò àtagbára làwọn wá. Tó bá sì ń rò owó àti òun ló fi ṣe, ó yà kó yà tún òru ẹ̀ pa. Àṣìṣe ńlá ni o, àṣìṣe ńlá gbáà ló ṣe. Èkejì, àṣìṣe kejì Tí Tinubu ṣe, ẹ̀san ló ké lórí ẹ̀ o. Ẹ lọ gbàdúrà fún o. Ẹ̀san ló ń ké lórí ààrẹ Tinubu o. Ẹ̀san gbogbo àwọn ìjọba tó ti jẹ síwájú ẹ̀, tó di coup ìsàlẹ̀, tó kó tọ́ọ̀gì láti bà gbogbo ìjọba wọn jẹ́, tó rò pé ìjọba tó rò pé gbogbo wọn ò máa ń ṣe, ẹ̀san yẹn ló ké lórí ẹ̀. Kó yá gbàdúrà kọ́lọ́run dá ẹ̀san dúró lórí ẹ̀ o. Gbogbo ìjọba tó ti ṣe sẹ́lẹ̀, tí ó ti wà tẹ́lẹ̀ láti NADECO mẹ́sẹ̀ mo pass through, mo pass yóò kì í ṣe àsọtẹ́lẹ̀ o. Wọ́n ti ṣàsọtẹ́lẹ̀ sẹ́yìn o. Ẹ̀san ló ké lórí ẹ̀ o. Gbogbo àwọn ìjọba tó jẹ síwájú ẹ̀, tó work against wọn ní inú abẹ́lẹ̀, underground, àwọn ìjọba náà ló dìde sí wọn náà báyìí o. Ẹ yá gbàdúrà fún ọ. Ẹ̀kẹta, ó gbẹ́kẹ̀lé pé òun fẹ́ lo àwọn EFCC, ìdí ẹni tó ní ayé àtọ Olúwa ní kí n sọ lè yóò gbọ́. Ọlọ́run sọ fún mi, ọba àwọn bá sọ fún mi, àwọn EFCC ló rò pé ó máa lò ní òpin. Adádé lọ ti àwọn míì máa lé, adádé kọ́ àwọn míì láti wọ́n máa lé.
Nàìjíríà pẹ̀lú wàhálà.
Arọ́ọ̀lù wọn nígbà bá dẹ̀lẹ́sọ̀.
Àdíje
Ó ṣeé ṣe kẹ́lẹ́sọ̀ yẹn kó tó dé, kó ti rí nǹkan pè ní ìbínú Ọlọ́run. Ẹ lọ gbàdúrà fún un. Finally, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ bẹ̀ yín, tí ẹ bá rí ẹnikẹ́ni tí ó sọ̀rọ̀ sí mi lórí media, ẹ má bu, ẹ má bá sọ̀rọ̀. Ẹ kàn fà á lè dájọ́ Ọlọ́run lọ́wọ́ àtàgbàdú. Èyí tí mo bá dẹ̀ dá lóhùn, mi ò dá lóhùn pé mo fẹ́ dá lóhùn tó sọ fún mi. Mo dá lóhùn láti gbàdúrà fún. Two, mo dá lóhùn láti jẹ́ kí gbogbo wa jọ pé ọkàn rẹ̀ sọ́dọ̀ Kristi. And lẹ́kẹta, mo dá lóhùn nígbà tí Bíbélì sọ pé má dá aṣiwèrè lóhùn, dá aṣiwèrè lóhùn kó má rò pé òun sọ lọ́gbọ́n lójú ara rẹ̀. Ọtí mo fẹ́ bá ẹ sọ nìyẹn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kà gbàdúrà fún mi pé Olúwa jẹ́ Násìrì ó dọ̀rùn, ìjì kẹ́yìn ayé má jò gbé lọ. Ẹ̀sìn tó sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run fẹ́ ṣe, má jẹ́ Násìrì ó ṣe, má jẹ́ àwọn ọmọ Ọlọ́run ṣe.
Ṣébi náà sọ wípé ọdún yìí àwọn tó máa ṣẹ̀sín máa pọ̀.
Mo lè fi àkókò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ máa gbàdúrà fún mi, ẹ máa gbàdúrà fún mi.
Ọlọ́run á bá wa gbàdúrà fún yín.
Ẹ máa gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́
Ẹ jẹ́ dá dúró bẹ́ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ kú jòkó, ẹ kú ìgbọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Donald Trump. Ẹ̀yin tẹ́ bá wo program kan tí mo ṣe, mo ní ṣé kìí ṣe wípé orí Donald Trump ní third war àbí wọ́n wọ̀ lẹ́ ń pè bá ti ṣẹlẹ̀. I said it on my show. The video is on social media. Ó ní ohun tí mo rí tí mo fi sọ bẹ́ẹ̀. Ó ní nǹkan tí mo rí tí mo fi sọ bẹ́ẹ̀ pé pẹ̀lú nǹkan tí Donald Trump ń fà lẹ́sẹ̀ yìí. Tẹ́ bá dẹ̀ fẹ́ mọ program tí mo ti sọ, mo ti rántí inú program tí mo ti sọ. Tẹ́ bá lọ sórí YouTube mi, program tí ẹ kí ló ti pè ẹ ò kí lorúkọ ẹ tó ti sọ wípé ẹ jẹ́ kí wá wá tí bá lè rí tòsí, mo ń bọ̀ wá, ẹ jẹ́ sáré wá wá. Yes, ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ ọdún program tí mo ti sọ, tẹ́ bá lọ sórí page tẹ́ ti wò mí, Lady K News Carrier yìí, ẹ wá rí program tí mo ṣe tí mo ní Uganda president ti deport àwọn American citizen tó wà ní Uganda. Inú program yẹn ni mo ti sọ. Mo ṣe program yẹn ní ló pé 6 days ago, 6 days ago. Ó ní ohun tí mo rí tí mo fi sọ bẹ́ẹ̀. Ẹ lọ wo program yẹn, òun ní lórí YouTube mi, òun nìyí, èmi ò ní parọ́ fún yín, òun nìyí. 6 days ago, òun ló wà láàárín àwọn videos tẹ́ ẹ wò yìí, ó wà lórí YouTube channel mi, ẹ lọ síbẹ̀. Mo ní ṣé kìí ṣe wípé ogun àgbáyé ló fẹ́ ṣẹlẹ̀ yìí ṣá? Ṣé mo rí sì tí mi ò ṣe fi gbogbo ẹnu sọ nígbà tó yẹ kó tó bá sọ̀rọ̀ wá ní àlẹ́ ní gẹ̀ẹ́sì ó ní o. Mo ti kẹ́kọ̀ọ́ láti 2021.
Mo ti kẹ́kọ̀ọ́, but màá máa fún yín ní kí tó bá ti wá ṣẹlẹ̀, màá máa nípa ẹ lọ́wọ́ show báyìí báyìí tí mo sọ, tí mo ṣe, mo sọ kọ́ báyìí báyìí. Recent ni mo sọ fi ọ̀rọ̀ kan náà sí. A lot of people talk about it. Mo ní ẹ jẹ́ ká máa fi àdúrà ran àwọn olórí wa lọ́wọ́ nínú Yorùbá Nation struggle, ká má pàdánù anybody wọn. Mo sọ̀nà ní recent, mo sọ, mo tún wá fi fídíò tún fi ṣẹlẹ́rìí, mo tún fi tún sọ. Now, ẹgbọ́n kan tí wòlíì Nasiru wá sọ, wọ́n ní ṣe làwọn rí pé Donald Trump gbé gas dání, gas yẹn dẹ̀ blow, òun fúnra rẹ̀ jóná, ó dẹ̀ jóná, ó àfẹ́tì lọ. Olúwa jẹ́ kó yé wọn wípé ìjọba ẹ̀ máa mi gbogbo orílẹ̀-èdè tìtìtìtì. Ṣé kò dẹ̀ ti máa mi gbogbo orílẹ̀-èdè? Àkọ́tì ìrìjà ni. Nigeria president ìyẹn fárígá, ó ní wọ́n ní deport èèyàn sí Nàìjíríà. Uganda ìyẹn fárígá, Uganda jàre, ìyẹn bí Uganda dẹ̀ ní Uganda, ìyẹn fárígá, ó ní gbogbo àwọn American citizen tó wà ní country òun pṣù kọ́ padà sílé. Russia president ìyẹn náà fohùn ránṣẹ́. Country tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ní ìjọba tuntun yìí, Burkina Faso, president ibẹ̀ ìyẹn lógun ló fẹ́ rí, àwọn dẹ̀ máa fún lógun, because tí anything bá ṣẹlẹ̀ sí ní Amẹ́ríkà yẹn, gbogbo orílẹ̀-èdè ló máa affect. Ẹ wo Canada tá a wà yìí sí, kí Donald Trump máa sọ wípé òun fẹ́ gba Canada, òun fẹ́ sọ Canada di one state. Mo ń gbọ́ ní o, mi ò tí ì rí irú ẹ̀rí láyé mi. Canada tó jẹ́ pé ó tóbi ju Amẹ́ríkà lọ, kí president Amẹ́ríkà dẹ̀ máa sọ wípé òun máa gba Canada, òun máa sọ di one state, wípé gbogbo state tó wà lamẹ́ríkà á máa lọ sí bóyá 56 àbí 40, 54. Òun ṣáà ló máa jẹ́ last state ìyá tó máa fi jẹ́ 50 something state sọba ní láyé Amẹ́ríkà. Ṣé kìí ṣe wàhálà ló dálẹ̀? Ṣé kìí ṣe wàhálà ló wá? Ṣé ọ̀rọ̀ gas ó ń ṣẹbọ̀ àbí kò ṣẹbọ̀ díẹ̀díẹ̀? Ibo la tí wàá mọ̀ tó máa forí ṣọlẹ̀ sí? Ibo la mọ̀ tọ́rọ̀ gas yẹn máa end sí? Òun ni mo fi sọ nínú fídíò tí mo ní kẹ́ lọ wò yẹn. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó nìyẹn wípé tó bá ṣẹlẹ̀ tán, àwa Yorùbá ṣá ti prepare? Ìjẹ́ ọlọ́gbọ́n wa ti pọn mílẹ̀ dògbẹ́ kó má affect wa? Ìbéèrè ni o. Ṣé a ti pọn mi sílẹ̀ kíkiní yẹn má affect wa, ká má bá wọn ṣalábàápín nínú ìyà yẹn, kí wàhálà yẹn má wọlé tọ̀ wá? Nàìjíríà tá a fẹ́ gbójúlé dà? Nàìjíríà tá a fẹ́ sinmi lé dà? Nàìjíríà tá a fẹ́ wò wípé òkè o, aláwọ̀ governor kan o, aláwọ̀ bàbá kan o, they are there for us o, they will help us o, they will do this, they will do that. Ìlú náà dà? Ìlú tó jẹ́ wípé tara wọn nìkan ni wọ́n mọ̀. Ẹ̀yin èyí ò bá ṣubú, èyí ò bá kú, èyí ò bá dẹ̀ tún wà láyé, kò kọ anybody. Òun lọ̀rọ̀ Nàìjíríà yẹn, kò kọ àwọn Nàìjíríà politicians. Ṣé àwọn yẹn lẹ wá fẹ́ gbẹ̀mí lé? Ṣé àwọn yẹn lẹ fẹ́ fi ṣe ìfọkànbalẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, etí yín mélòó? Ẹ jí, ẹ má sùn, ẹ wake up, ẹ wà alert, ẹ wà alert. Ẹ ṣèyẹn lẹ́ni. Ó tún wá sọ̀rọ̀ nípa ìjọba Tinubu. Àwa ti fẹ̀kọ̀ sọ tẹ́lẹ̀ pé ìjọba Tinubu ò lè so ire. Àwọn tó dáṣà ọmọ ẹni ò ní sọ ìsìnkú, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíràn. Gbogbo wa lájọ máa jẹ́ ọ̀run máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ó kàn wá dùn mí wípé àwa aláìṣẹ̀ tá a bá yí dìbò, tá a bá yí dáṣàkáṣà, àwa náà máa forí kó bẹ́ẹ̀. Nàìjíríà ò lè sunwọ̀n. Ẹ̀ẹ́kẹ́ yálà yá Latif, kódà ẹ̀ nílẹ̀ pé yá Latif, torí ẹ̀ ní strength tẹ́ fẹ́ fi pé yá Latif. Yálà nìkan ní gbogbo strength yìí máa pín sí pẹ̀lú tó ń bọ̀ ní location 9. Ẹ wo bá ṣe pariwo ní 2023 pé ohun tó ń bọ̀ 2024 ò dáa, kò dáa, ṣẹ́dá wa lò. Àtúbú 2024, a tún bẹ̀rẹ̀ sí ní rọjú. Èmi tí mo tiẹ̀ wà ní Canada tó yẹ kí n ṣì stay low, kí n fi settle down, kí ni mo tún ṣe? Mo tún bọ́ta pẹ̀lú bí mi ò ṣe tí settle down, tí mi ò nílé lórí, tí mi ní kankan, tí ò síṣẹ́, tí ò sí kankan. Mo tún bọ́ta, mo tún pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ají, ẹ jẹ́ àṣe. Àwọn tó wà lẹ́nà wọn sinmi. Àwọn bàbá Èkìtì kọ́ lọ́ọ́ ṣe dáadáa fún bàbá yẹn. Wọ́n ṣe program left, right, everybody pariwo kí iye wa kó lè ṣe kí ni, ṣebí kó lè ṣe ni, ṣebí kíyà bàbá jẹ̀rọ wa ni. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, kí là ń ṣe? Ṣebí ṣe là ń tẹ̀lé àwọn ẹlẹ́nu, à ń tẹ̀lé àwọn loser, àwọn failure, àbí bẹ́ẹ̀ kọ́? Now look at it. Ẹ wo bí ta bára wa báyìí sí. Ẹ jẹ́ ká jọ máa gbáradì fún breakfast tó ń bọ̀ yẹn, breakfast tó ń bọ̀ yẹn. Níwọ̀n bá gbàtà ti sọ wípé bá a ṣe fẹ́ ṣe nìyẹn, wọ́n Nàìjíríà lẹ fẹ́ wà, ẹ no problem, ẹ máa expect, ẹ máa gbáradì fún anything, anything tó bá ti dé báyìí nu Nàìjíríà yẹn. Kẹ forí ko, kẹ fàyà rọ, ẹ fi orí ko, ẹ fi àyà rọ.
Kò fàjà. Wọ́n tún wá ń sọ̀rọ̀ nípa àwọn pásítọ̀ tó máa ṣẹ̀ sí. Ṣé mi ò ti sọ fún yín láti ẹ̀? Ṣé mi ì sọ ni? Ṣé mi ò sọ ni? Aláwọ̀ ò ṣe wòlíì, ṣùgbọ́n òun tá a bá sọ ọ̀rọ̀ tá kú wárápá títí Lady K bá sọ ni, àtọ̀run ló ti wá. Láti ẹbí ò sọ fún yín pàwọn tẹ́ expect máa ṣẹ̀sán máa ṣẹlẹ́yà. Ẹ lọ wo àwọn fídíò mi náà, ẹ lọ gbogbo fídíò tí mo ṣe ní early last year, ní January last year. Ẹ lọ wo, ẹ lọ wo. Ẹ wá tún wá lọ wo tí mo ṣe from the beginning of this year. Kí ni mo tún sọ fún yín? Mo láfẹ́fẹ́ tó wà lókè yẹn, á jàjàjàjà, ó lẹ́tíkẹ́. Afẹ́fẹ́ yẹn tó wà ní ọdún ìkó pọ̀ kọ́ lọ́wọ́ lọ́jọ́ èdè ìjọ kó jẹ́ kí afẹ́fẹ́ yẹn ìbàjẹ́ yẹn orúkọ báyìí ni kọ́ lọ́wọ́ kó bá wa pé kó kan èmi àti àwọn Afẹ́nifẹ́re mi, àwọn olólùfẹ́ mi, àwọn ọmọ kọ́lẹ̀ Yorùbá kó fẹ́ lù wá. Àwọn èèyàn máa ṣe ẹ̀sìn, wọn máa ṣẹlẹ́yà. I've said it. That is why I love this man. Tí màá bá sọ ìran, whether you like it or not, tó bá gbàgbọ́, you are on your own. Pásítọ̀ mélòó lẹ́rí tí mo praise lórí platform mi? Ó lójú. Ṣé bàbá Adébóyè ló máa sọ̀rọ̀ sí ni màá gbé wá bí àbóyèdépò ẹ́ ṣáwọn èèyàn sọ̀rọ̀ àgbé wá bí báyìí lẹ́yìn káwá tá bá gbé wá wá káṣí cruise lórí ọ̀rọ̀ wọn ni. But àwọn kan wà tó jẹ́ wípé, go and check my platform, ó lójú message àwọn wòlíì tẹ́ máa rí. Lẹ́yìn wòlíì Nasiru, ó tún ní wọ́n bàbá kan báyìí tó wà nìbàdàn, bí mo orúkọ chọ́ọ̀chì bàbá yẹn bọ̀, tó máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Fídíò wọn náà ni mo rí ni mo ṣe ń gbà yẹn ló fi dípọ́ máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìbàdàn ni bàbá yẹn wà. Wọ́n pẹ̀lú ẹni tó testify wípé òótọ́ ni wọ́n jẹ ẹ̀wà nìbàdàn tó sọ fún mi gbà yẹn báwọn ti débẹ̀. Bàbá yẹn àti one pastor, young pastor kan báyìí tó ọ̀rá máa ń sọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tí wọ́n yẹn, wọ́n dúdú báyìí. Tó bá ti sì lẹ́yìn àwọn yẹn, lè gbọ́ pastor kankan because ìrè èké ti pọ̀ jù. But when it comes to these people, whether you like it or not, tó bá ti gbàgbọ́, Ọ̀yọ́ ló wà, you are on your own. Bó bá ṣe wẹ̀ kó ṣayé ẹ̀, tó bá ti délẹ̀, wọn ò ní fún ẹ lófo. Àwọn tó máa ṣẹ̀ sí ṣẹlẹ́yà ṣẹ́yà ọdún yìí ẹ̀ ọdún yìí, èmi fún ara mi, I was sitting down tí mo dẹ̀ ń sọ fọ́lọ́ pé Ọlọ́run, ọdún yìí, àwọn ohun tí mo sọ fọ́lọ́ lórí ọdún mi lè sọ síta. Tó bá sọ pé ọdún tó dẹ́rù bàyọ̀ òun ní 2025, everybody lọ gbọ́. Ọdún ìwárìrì, ọdún ẹ̀rù ní 2025 yìí. Ṣe bóun lọ́ọ́ ní kẹ́ bá wo tó máa ṣẹlẹ̀ kí tó di ending of this 2025, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ we shall see. But Bíbélì náà jẹ́ kó yé wa, ó ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fàdúrà gbàgbà padà. Tó túmọ̀ sí wípé tá a bá gbàdúrà, gbogbo májẹ̀mú ibi tó wà fún 2025 kò ní wá sí ìmúṣẹ. Tá a bá gbàdúrà, tá a ṣe olóòótọ́, táìwọ̀ ọ̀tẹ̀ ìjà wọn innocent people sílẹ̀ mọ́ ní ìlú Nàìjíríà, gbogbo ìran bíi aláìbí ó lè má wá sí ìmúṣẹ. Ẹ wá bá mi ra aṣọ, aṣọ ni mò ń tà. Mo fi ọ̀nà Olódùmarè bẹ̀yìn. Ẹ bá wa share, kẹ́ subscribe sí YouTube channel wa, ẹ lè máa gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ bá wa share. Bíbélì sọ wípé fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara. Èmi nífẹ̀ẹ́ àwọn ìran mi Yorùbá ni mo ṣe ń ṣe lè ẹ̀yìn ìran mi náà tẹ́ wá ń wò mí tọ́ lọ fún yín lórí ọ̀fẹ́ àti àǹfààní láti ṣalábàápàdé fídíò yìí. Ẹ bá mi share message yìí. Ẹ má jẹ́ kó wá ṣẹlẹ̀ tó kọ́ ẹ̀ṣẹ̀ wọn sọ pé, "Ah, wòlíì Nasiru sọ." Ẹ wò gbà tí nǹkan fẹ́ ṣẹlẹ̀ sálàjì Oríyọmí, bàbá ìbọ́ síta, ó sọ. Ó tún kù 3 days tó tún máa ṣẹlẹ̀, bàbá ìtúbọ̀ síta, wọ́n tún sọ. Ṣùgbọ́n àwọn èèyàn ò gbé wọn share. Nígbà tó wá ṣẹlẹ̀ tán lọ́ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní share fídíò yẹn pé, "Ah, wòlíì kan dẹ̀ ti sọ bẹ́ẹ̀ o. Ah, wòlíì kan ti ṣe lè ní ohun tí ò dáa." Eléyìí tó wà lẹ̀, ọ̀rọ̀ gbogbo ayé ni, kí gbogbo wa tètè máa gbáradì, gbogbo wa pátápátá, àtò wà Nàìjíríà, tó wà nílùú òyìnbó, prepare yourself, because gas tó rí lọ́wọ́ Donald Trump yẹn, tó bá máa blow gbogbo àgbáyé. Ebi ti rí, mo ti sọ, mi ò kàn lánìí òun mo ṣe fún yín ní fídíò tẹ́lẹ̀ lọ wò láti wò. Tẹ́ bá fẹ́ járọ́ bíi pé bí Lady K sọ, ẹ lọ wo fídíò yẹn. Mo sọ, mo ní ṣé kìí ṣe tọ́dún ọ̀ ló ń bọ̀ ìṣá ẹ? Ṣé kìí ṣe ogun àgbáyé ló fẹ́ ṣẹlẹ̀ yìí? Ẹ yé eyọ̀ mo ra lo indirect fi sọ, because tó bá sọ sí yìí, wọ́n á gbà sódì. Ọlọ́wọ́ ò ní fi wálẹ̀ wá bèbí ra aṣọ. Aṣọ ni mò ń tà. Mo lọ́wọ́ aṣọ tó fine tó fine. Ìyẹ́ yìí bàbá, ogun Donald Trump ò ní já yẹn. Wá bá mi rajà o, ẹ wá bá mi ra aṣọ. Kí ló dé? Ṣé mo ṣe yí ni láti bíjọ́ 3 kó wá sí pé Lady K, mo fẹ́ ra aṣọ? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Ọlọ́run ló ní kí ìyá mi alálùbáríkà pé wọ́n ya fọ́tò kí post òun la fi rọ́jà tà ní February. Kí ló dé? Ṣé táwọn customer bá ti wọṣọ? Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ti raṣọ lọ́wọ́ mi, ìkéde pàtàkì, ẹ bá mi ṣí ẹ. Ẹ jọ, ẹ wọ̀wọ́ kẹ́ fi ya fọ́tò tó fine, kẹ́ send ẹ̀ sí mi.
Ó dà pé yẹn la tún máa lò tí bá tí máa wọṣọ sọ́rùn. Bó ṣe pé ṣe fídíò yìí sí, tí bá bẹ̀rẹ̀ sí máa wọṣọ yẹn tí mò ń wọ̀, tí mò ń wọ̀ sí, àwọn èèyàn máa screenshot ẹ̀ wá send ẹ̀ sí mi. Ẹjọ́, aṣọ mélòó mi fẹ́ máa wọ̀? Ẹ̀yà ara mi kàn máa pa mí ni. Ara ike òwúlò, ike tí mo fi 1,100 Canadian dollar rà, ike mẹ́rin kò wúlò, àtọwọ́ gbígbé 1,100 Canadian dollar ni mo fi ra ike mẹ́rẹ̀ẹ̀rin tẹ̀ ń wò yìí. Receipt ẹ̀kú wà. Wọ́n ta fún mi ní 960. Mọ́tò tó wá deliver, ó jẹ́ 1,100 US dollar, Canadian dollar ni mo fi ra. Ike òwúlò, àfi tí bá ẹ̀ṣẹ̀ wọṣọ sọ́wọ́, tí bá wọ bí mẹ́ta ń sìn àbí mẹ́rin tí mo wọ pé ṣe tirẹ́lì bó ṣe máa tí bá parí program yìí, tó bá máa fi tó ìjọ kejì, àwọn èèyàn máa screenshot, wọ́n send ẹ̀ sí mi. Jẹ́ òun mo fẹ́ ṣe gbogbo eléyìí? Ṣé bí mo ṣe máa ṣe nìyẹn? Ṣé bí mo ṣe máa tajà nìyẹn? Yìí èèyàn, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi raṣọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ti raṣọ rí lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ fi ya fọ́tò kẹ́ send ẹ̀ sí mi. Ẹ̀ ní dààmú, ẹ ní wà kí sẹ́ jẹ́ káwọn èèyàn rí lára àwọn customer kọ́ rí pé yes, Lady K ta ọjà gidi. Mo dẹ̀ máa post ẹ̀, mo máa post ẹ̀. Mo bá jáṣọ mẹ́, mo láwọn tó ti raṣọ mẹ́fà lọ́wọ́ mi rí, mo láwọn tó ti ra eight, èèyàn kan ti raṣọ eight lọ́wọ́ mi rí, tó dẹ̀ jẹ́ pé àwọn náà ní gbogbo nǹkan wọn. Mo láwọn tó ti rà fáwọn èèyàn. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ti patronize Lady K, àtẹ̀yin tẹ́ ti ra márùn, àtẹ̀yin tẹ́ ra mẹ́ta, bó tẹ̀ jẹ́ méjì méjì inú ẹ̀, ẹ bá mi wọ̀, kẹ́ fi ya fọ́tò, kẹ́ send ẹ̀ sí mi kí n post ẹ̀. Ẹ jọ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Kì í ṣe gbogbo aṣọ náà ló máa fine lára mi, kì í ṣe gbogbo ẹ̀ náà ni màá máa kí ọrùn bọ̀, kọ́ ọrùn bọ̀, kọ́ ọrùn bọ̀. Ẹ jọ̀ọ́, so ẹ jọ̀ọ́, ẹ bá mi rajà. Mo láwọn ọjà tó fine. Ẹni tí mo láwọn èèyàn rajà aṣọ mẹ́jọ, àwọn tó ra mẹ́jọ wọ̀ ní ìtẹ́sọ̀ pọ̀ fẹ́rà tó bẹ̀. But ìgbà tí a jọ ṣe video call, tí mo bẹ̀rẹ̀ sí ní display rẹ̀ fún wọn, wọ́n ní, "Wow, Lady K, èyí ò lè mọ̀ pé nǹkan tó tó ìwà bẹ̀rẹ̀." Mo ló kúkú wà bẹ́ẹ̀, kọ́rọ́ yàrá làwà kọ́ lọ́ọ́ mú mi já gbangba ni. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní select, select, select. Ẹlòmíì ti select aṣọ mẹ́fà tó ní, "Lady K, aṣọ méjì ni mo budget, ṣùgbọ́n mo ti ra mẹ́fà, gbà owó mẹ́rin sì nìyẹn, màá send owó méjì tó kù pẹ̀lú owó carrier, owó shipping, kò bá mi send ẹ̀." Wọ́n dẹ̀ shipping, wọ́n dẹ̀ send ẹ̀. Mélòó mo fẹ́ kà? Tí bá kọ̀ wá, tí bá sọ pé àyè báyìí bá mi rajà, èèyàn báyìí bá mi rajà, bí polúwẹ̀ brag ni. So ẹjọ́ tó wọlé yìí náà wá bá mi rà, ẹ ṣàánú mi. Nísìnyí báyìí sí yìí, ọdún tuntun la wà yìí, ọdún tí ń bọ̀, ẹ rajà yín lẹ̀ kí summer tó dé, ẹ rajà yín lẹ̀ káwẹ̀ tó dé, ẹ rajà yín lẹ̀ kí Easter tó dé. Ẹ wá raṣọ Valentine ló kù bíi 2 days yìí. Valentine tó sì kù bíi 4 days, èyí sì ní 10. Tẹ bá ṣì order aṣọ, express máa gbé dọ́dọ̀ yìí tẹ bá fi ṣe val. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, kì í ṣe dandan ní kankan sí red white. Ẹ wá native tó jiná, tó gbẹ dáadáa, ẹ gbé mummy jáde. Bó dẹ̀ jẹ́ daddy ní ó ẹ, bó dẹ̀ jẹ́ mummy ní ó gbé daddy jáde. Ẹ jọ jáde, ẹ lọ fún honeymoon pẹ̀lú native tó gbàsíkẹ́ ọmọ Áfíríkà nìyí. Ẹ wá ra aṣọ. Ẹjọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi ṣí ẹ àdéhùn jù bẹ́ẹ̀ lọ. Jewelries wa, ẹ lo àwọn latest jewelries. Ẹ ṣe tún mi gbé, ẹ jẹ́ kí ìmúra yín níjọ val kó yàtọ̀ sọ́kọ lọ́rùn. Kọ́kọ́ jí yín wò báyìí pé, "Oh, look at my baby." Ẹ wo mama mi, ẹ wo ìyá mi. Ah ah, kí ló dé? Ẹ ṣàánú mi, ẹ bá bá mi raṣọ. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ gbé polówó wá fún Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ojú òní tí ibi òní wá yìí tì. Ire, àánú Ọlọ́run kó máa jẹ́ ti gbogbo. Ẹ bá wa share message. This is a very powerful message. Ẹ dẹ̀ má gbàgbé product iléeṣẹ́ TN National Bank. Ṣẹlẹ̀ yìí tí jẹ̀dí ṣe tẹ̀ wá rògùn jẹ̀díjẹ̀dí, ẹ̀yin lẹ́mọ̀ tó kó yín bá kú kò káyé. Ẹlòmíì àbáyé ṣe kí ni, àbáyé gbọ́ṣẹ́ ìyàwó yìí. Ó better kẹ́ tètè wá ra àgbo jẹ̀díjẹ̀dí kẹ́ lè ṣe dáadáa, kọ́ bàbá yín máa gbọ́ṣẹ́ ìyàwó yìí. Ẹ̀yin tí jẹ̀dí òde yọ lẹ́nu, tó jẹ́ pé kò máa ń sáré wọlé sáré jáde ni, ẹ wá ra àgúnmu diabetes, ẹ wá ra àgúnmu man power, àgbo man power. Àgbo ló lè ṣe, àgbo dáa. Ẹ máa máa gbó, ẹ máa máa gbó kéré o, àgbo dáa ní body. Ẹ máa máa gbọ́, ẹ máa fàgbo tọ́jú ara yín. Àgbo kan gbọ́ kàtà nǹkan báyìí ni wọn náà ṣe máa gbọ́. Mo máa gbó jẹ̀díjẹ̀dí, ṣùgbọ́n kò tí ì sí tó lè gbọ́ kiri tó ṣe mí yìí. Yéé, Ọlọ́run ṣàánú mi. Bó ṣe wà kí tó free ó di April, kì í ṣe pé. So ẹ wá ṣe kí ni, ẹ wá ra àgbo níléeṣẹ́ TL Natural Herbal. Anywhere wá bá yín sẹ̀dẹ̀. Gbogbo ẹ̀yin mọ́ bìbí tó jẹ́ pé èmi àti yín jọra like kiri dáadáa, ẹ wo bíbá, ẹ wá ra àgbo man power. Ẹ máa gbádùn ara yẹn, ẹ máa jẹ, ẹ máa jẹ àjẹyó. Gbogbo tó máa ń fún yín jẹ díẹ̀díẹ̀ tẹ́ ẹ̀yọ́ yẹn, wàláì tàláì sọ́mọ́ bíláì, mo fi ọwọ́ ìsọ̀yà, ẹ máa jẹ, ẹ máa yó, ẹ̀yin lẹ máa padà yẹ̀dí pé, "No, I'm tired, mi ṣe mọ́, ó ti sú mi." Ó ṣú ọ̀gàrà ni Ọlọ́run gbọ́. Àgúnmu man power níléeṣẹ́ TL. Obìnrin ń ṣakọ sí ẹ, àbọ́kùnrin ń ṣakọ sí ẹ.
O gbé àgúnmu iléeṣẹ́ TL, àgúnmu bá power wọn, kó gbé lura, kó wá mọ scores. Ẹ wo, ẹ má jà lágùn jùlọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ one or two things, ẹ pè mí lórí WhatsApp call. WhatsApp number mi lẹ̀ ń wò lójú screen yẹn. Kò sí country tí mi ò send ọjà sí. Ẹ ṣègùn, á tún máa fi ayọ̀ àti àlàáfíà, á tún máa fi pàdé. Ire o.